Ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 23rd of May 2026, ó ní Mayegun ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọ ọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó jẹ́ olú ọmọ ìlú Èkó, tó sì jẹ́ gbajúgbajà àgbà olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Abdulwasi Ọmọgbọ́láhàn Àyìndé Anífowóṣe Marshal, ẹni tí ó gba yìí mọ̀ sí K1 The Ultimate, ẹni bàbá náà ló máa fi ẹran àgbò ńlá méjì ni ló fi ránṣẹ́ sí bàbá àwọn onífújì lásìkò yìí, ìyẹn Alhaji Abdulrasaq Kọ́láwọlé Àyìnlá Ìlọrí, ẹni tí ó gba yìí mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé ń Kwara. K1 The Ultimate tó wá dúró sórí èyí ò lẹ́yìn àgbò ńláńlá méjì tó fi ránṣẹ́ sí bàbá Látìká, gẹ́gẹ́ bá ṣe máa ń pè Kollington, owó tabua ló tó fi ránṣẹ́ sí bàbá pé kó fi ṣe ọdún iléyà àti ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé ìjà ó wà láàrin K1 The Ultimate àti Kollington Àyìnlá, bó sì tilẹ̀ jẹ́ pé ìjà ọ̀hún ó ti wà láàrin wọn ti tó ọjọ́ 3 kan, ṣùgbọ́n ọdún tó kọjá ìní K1 The Ultimate nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ń ló la ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀ wípé ìjà wà láàrin wọn àti Kollington Àyìnlá. Ó kéde wípé lásìkò ìgbà tí ìyá Kollington Àyìnlá kú lọ́dún díẹ̀ sẹ́yìn, òun mọ ipa tó ń kó lásìkò ètò ìsìnkú ìyá náà, tó ń sáré sọ́tún sósì láti jẹ́ kí gbogbo ẹ̀ kó yẹ Kollington Àyìnlá, tó sì ní nígbà tí ìyá tòun náà tí ó wá kú ní ọdún tí ó kọjá, ó rò pé Kollington Àyìnlá yóò dúró gẹ́gẹ́ bí bàbá, yóò sì wá ṣojú sẹ́yìn gẹ́gẹ́ bí tóun ṣe fún un ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn lásìkò tí ìyá tiẹ̀ tó kú. Kódà ó jẹ́ kó di mọ̀ pé òun ìní òun tó lọ gbé ọ̀rẹ́ Kollington tó jẹ́ olùdásílẹ̀ orin fújì, olóògbé Síkírù Àyìndé Balógun, tí ó gba ìmọ̀ sí Barrister, òun lòun lọ gbé ní kété tó dé láti òkè òkun lásìkò ìgbà tí ìyá Kollington kú, tó gbé wá sí ilé Kollington Àyìnlá láti bá a kẹ́dùn. Ṣùgbọ́n tí Wàsíù Àyìndé wá jẹ́ kó di mọ̀ pé ní tí Kollington tó ṣe yìí ó dùn òun, àti pé òun bá Kollington bínú, òun sì ń bá a jà ṣáà. Nígbà tí kí Alhaji Kollington tóun wá fèsì, ó jẹ́ kó di mọ̀ pé òun ò lẹ́bi lórí bóun ò ṣe yọjú síbi òkú ìyá Wàsíù Àyìndé. Ó ní òun pè lórí fóònù nígbà tó ń gbọ́ pé ìyá ẹ̀ kú, ṣùgbọ́n ó ní bí yóò bá gbé fóònù òun dọ̀la ìlókù báyìí. Látìgbà náà ni kò ti sẹ́ni tó rí ọ̀rọ̀ òun bá wọn yanjú láàrin àwọn àgbo olórin fújì, ṣùgbọ́n K1 The Ultimate tó ti yanjú ọ̀rọ̀ fúnra ẹ̀ o. Ẹran àgbò ńláńlá méjì ránṣẹ́ sí Kollington àti òbítíbitì owó láti fi ṣọdún iléyà ọjọ́rú tí ṣe Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ kí wàá láṣìírí tó wà lẹ́yìn ìdí tí K1 The Ultimate tó ti fi àgbò àti owó ránṣẹ́ sí Kollington Àyìnlá? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ bọ́ pé K1 The Ultimate ó fẹ́ fi ọ̀rọ̀ ọ̀hún, ó fẹ́ fi yanjú ìjà náà ni. Ó mọ̀ wípé kì í ṣe nǹkan tó dáa kẹ́sẹ̀ máa pe àwọn méjèèjì pọ̀. Ọmọ ló yẹ kó bẹ bàbá bí bàbá bá ṣe ọmọ àbí tí ọmọ ṣe bàbá, tó sì wò pé bóun bá lo àsìkò yìí láti dùn Kollington Àyìnlá nínú, ọ̀rọ̀ ọ̀hún yóò parí síbẹ̀ pátápátá láì jẹ́ pé ẹnikẹ́ni tó pe àwọn méjèèjì. Tá a sì gbọ́ pé àṣírí yìí ló wà lẹ́yìn ìgbésẹ̀ tí K1 The Ultimate tó.